Nígbà tí kábíyèsí kọ́kọ́ joyè, mo kọ́ wò pé, ah, pásítọ̀ òun lẹ wá fi joyè yìí o. Ṣùgbọ́n kábíyèsí defeat gbogbo àwa ta ní nation wípé kábíyèsí ò ní promote culture wa lẹ́nu.
Bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ṣe gbéra ńlẹ̀ tó dìde lógun, ẹ jẹ́ ṣe lógun ọ̀fẹ́ o. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tútù tí bòde lẹ́nu ẹja.
Your Imperial Majesty, Ọba Ghandi Afọlábí Ọláoyè, the Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, kábíyèsí o, and his beautiful olórí. Mo kí yín, olórí o. Mo kí gbogbo ẹ̀yin lọ́balọ́ba tẹ́ wà lórí ìjókòó. Mo kí Ògbómọ̀ṣọ́ in council. Mo dẹ̀ kí gbogbo Ògbómọ̀ṣọ́ pátápátá. Bákan náà, mo kí àwọn tí kábíyèsí rán wá tó wá invite mi dé ìbàyí, Honourable Akínwọlé àti Chief Gbìtẹ́ Adégòkè. Lẹ́nu bíi wákàtí 4 tí mo ti jókòó sí ìbàyí, mo wò ó pé wọ́n ṣe invite mi, tí n bá wá sí ìbàyí, tí n bá ń wo kinní yìí ní social media, á dùn mí gan. Torí mo rí pé nǹkan tá à ń ṣe níbàlẹ̀ ní maiden edition ni. Mo wá rò tí maiden edition bá lè rí báyìí, báwo ni second edition and third edition ṣe máa rí? Mo congratulate the entire Ògbómọ̀ṣọ́ wípé ẹ jẹ́ kí ẹ made ìlú yìí proud, ẹ lè jẹ́ kí ọmọ Ògbómọ̀ṣọ́ ní gbogbo ibi tí wọ́n bá wà lórí mẹ́rin àgbáyé.
Ọmọ Ògbómọ̀ṣọ́ tó wá wà ń bí, ẹ pàtẹ́wọ́. Ah!
Ìlú akíkanjú ni Ògbómọ̀ṣọ́, ìlú tí Ààrẹ Ọ̀nà Kakanfò gbọ́dọ̀ jìnnà sí ni, ìlú tí a ti ní Ààrẹ Ọ̀nà Kakanfò méjì tó jẹ Ṣọ̀ún nílùú yìí ni. Ààrẹ Ọ̀nà Kakanfò kan wá wà o tí ó yẹ kí gbogbo ilẹ̀ Yorùbá máa celebrate lọ́dọọdún, tó dẹ̀ pé ìlú yìí ló ti wá. But ẹ̀yin Ògbómọ̀ṣọ́ gan ẹ̀ showcase history ẹ̀ kí gbogbo Yorùbá lè mọ oore tó ṣe fún wa. Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn là ń pè ní Tóyèjẹ. Tí Tóyèjẹ ò bá fi ọmọ ẹ̀ rúbọ kí ogun Fúlàní má wọ Ògbómọ̀ṣọ́, ogun ò bá ti wọlé Yorùbá. Ṣé ẹ mọ̀ wípé buffer zone ní Ògbómọ̀ṣọ́, ìlú tó fi ẹ̀yìn ti àwọn ìran tó ti dà láàmú ni? Ṣùgbọ́n bí ogun yẹn ṣe ń bọ̀, Ògbómọ̀ṣọ́ ló dá a dúró lábẹ́ àṣẹ Tóyèjẹ nígbà tó jẹ́ Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́. So ìlú Ògbómọ̀ṣọ́, ó ti ṣe ilẹ̀ Yorùbá lóore gidi, ṣùgbọ́n àwọn ìtàn tá à ń pa mọ́lẹ̀ kò jẹ́ ká mọ nǹkan tí àwọn akíkanjú wa ti ṣe. Tí a bá wo Ògbómọ̀ṣọ́, ìlú tó yẹ pé àwọn ìràwọ̀ ńlá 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 wà ń bẹ̀ ni, ìlú tí Premier Western Region ti jáde, ìlú tí gómìnà mẹ́ta ti jáde ń bẹ̀, ìlú tí IG ti jáde, ìlú tí Benjamin Adékúnlé tó ti jáde. Kì í ṣe ìlú tẹ̀wọ̀n lè fọwọ́ rọ́ sẹ́yìn ní ilẹ̀ Yorùbá. Nígbà tí kábíyèsí kọ́kọ́ joyè, mo kọ́ wò pé, ah, pásítọ̀ òun lẹ wá fi joyè yìí o. Ṣùgbọ́n kábíyèsí defeat gbogbo àwa ta ní nation wípé kábíyèsí ò ní promote culture wa lẹ́nu. Mo wo gbogbo program yìí bẹ́ẹ̀ ṣe ń ṣe bọ̀ láti ilẹ̀, mo wá wò pé Ògbómọ̀ṣọ́ rí ọba gidi yàn, ẹ̀ ṣìyàn.
Ẹ pé kábíyèsí o.
Mo fẹ́ kẹ́ mọ̀ pé ìyàtọ̀ wà nú ẹ̀sìn, àṣà àti ìṣẹ̀dálẹ̀, ó yàtọ̀ ọ̀tọ̀ o. Gbogbo nǹkan tí a ṣe bíbá ilé ní, gbogbo eégún tó jó, gbogbo cultural display, gbogbo parade yẹn, nínú àṣàlẹ̀ Yorùbá ló wà, kì í ṣẹ̀sìn. Nǹkan tá à ń ṣe bíbá yìí kì í ṣe ẹ̀sìn alábàáláyé, culture wa là ń promote. Mo wá dúpẹ́ lọ́wọ́ ìlú Ògbómọ̀ṣọ́. Èyí tẹ́ ṣe lé ní á jẹ́ a very good example Fún àwọn ìlú mi nílẹ̀ Yorùbá. Ìran tó bá ti sọ àṣà ẹ̀ nù, ìran tó bá ti sọ èdè ẹ̀ nù, ìrẹ́pọ̀ ò lè wà nínú ìran yẹn. Ìlú tó bá ti sọ àṣà ẹ̀ nù, tó bá ti sọ èdè ẹ̀ nù, tó bá ti sọ ìṣẹ̀dálẹ̀ ẹ̀ nù, ìlọsíwájú lè lọ dáadáa yẹn. Èyí tẹ́ ṣe léèní, mo mọ̀ pé tó bá máa di ọdún tó ń bọ̀, ire mẹ́ta ńláńlá wọ̀lú Ògbómọ̀ṣọ́.
Àṣẹ.
Tó bá máa fi di ọdún tó ń bọ̀, ògo ńláńlá mẹ́ta wọ̀lú Ògbómọ̀ṣọ́. Kí má gbà yín lásìkò púpọ̀, torí bóyá jókòó sí báyìí, mo ti gbádùn ara mi dáadáa. Àwọn nǹkan tí mo fẹ́ máa rí, mo ti rí. Ara nǹkan tí mo fẹ́ máa rí nílẹ̀ Yorùbá, mo ti rí. Mo wá dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ plan program yìí. Alálẹ̀ Ògbómọ̀ṣọ́ á gbè yín o.
Àṣẹ.
Ìṣẹ̀dálẹ̀ Ògbómọ̀ṣọ́ á gbè yín o.
Àṣẹ.
Gbogbo irúnmọlẹ̀ Ògbómọ̀ṣọ́ á gbè yín o.
Àṣẹ wà.
Gbogbo ẹlẹ́yẹ Ògbómọ̀ṣọ́ á gbè yín o.
Àṣẹ pírímù.
A wá ṣàdúrà fún kábíyèsí tó approve kan tẹ́ ṣe. Kábíyèsí, ẹ pẹ́ lórí ìtẹ́ bàbá yín.
Àṣẹ.
Ẹ pẹ́ lórí ìtẹ́ bàbá yín.
Àṣẹ.
Ẹ fi àlàáfíà lò ó.
Àṣẹ.
Owó tí ń dẹ́rù bòṣì àwa bá yín lórí ìtẹ́ yìí.
Àṣẹ.
Ọgbọ́n àti òye tẹ́ máa fi ṣe, Ọlọ́run á fún yín.
Àṣẹ.
Ẹ wá di ìlú fẹ́mi lóyè látẹ̀ní lọ, gbogbo ìlú á máa fẹ́ yín.
Àṣẹ wà.
Oṣóòlù yìí á máa fẹ́ yín.
Àṣẹ.
Àjẹ́lù yìí á máa fẹ́ yín.
Àṣẹ.
Ẹbọlóògùn ìlú yìí á máa fẹ́ yín.
Àṣẹ.
Ọmọdé ìlú yìí á máa fẹ́ yín.
Àṣẹ.
Àgbàlú yìí á máa fẹ́ yín.
Àṣẹ.
Àwọn ọmọ yín á wá lálùbáríkà. Àárín àyàn àtolórí kò ní dàrú o.
Àṣẹ.
Mo kí gbogbo Ògbómọ̀ṣọ́, ẹ kúṣẹ́ o, Oòduà gbè yín o, ẹ ṣé.
Àṣẹ.
Ọ̀nà Kakanfò.